Náà wọ́n kọjú bọ́ eléré ṣọmọye tí cash fi rẹ̀ wò ṣọmọye tó fi ra ring. I'm a big baller, béèrè lọ́wọ́ Tọ́lá. Àwọn tí mi fresh àná ṣe pọ́nlá. Cash mi flash wọn jẹ́ fún wọn ní gap. Owó tó ṣàn bí omi tó ń yọ bí tap. Tó bá dẹ̀ ní some cash ó jẹ́ sọ fún cash. Kíákíá a ṣe ń sìn láì lo cash app. Yeah. We be bọ̀lì náà na wọ́n ti jùdí fún wa. Ọlọ́pàá fẹ́ kó wa kí náà máa ní àṣefa. With my cash, I'ma keep you blazing. The blessing is so so amazing. My name is Cash, mo wúlò ní gas. Tó bá bọ̀ ní party mi, ó máa gbọ́dọ̀ ní pass. Ṣèbó ní lárí, bàbá ta ni ó lè mọ̀ lásẹ̀. We rise by lifting others, come to me, kájọ flex.
So guys, èwo ni wọ́n ṣe?
Papa, I dey relate with my clients.
Ọ ló jẹ́ kó máa yí ibi róbó.
Ah, mo yí ibi róbó gidi ni òkìṣẹ́ yẹn máa lè jáde kó lè fúnrẹ́.
Ọ̀sẹ̀ àìkú gbowó dé, má bọ̀ rẹ̀.
Sí wàhálà.
Shut down.
No.
Hey guys, ẹ jẹ́ àrọ̀mọ́ Papa need owó. I need owó. Hey baby. What's up?
I missed you.
I miss you, man. Báwo ni iṣẹ́ tó ń ṣe shut down?
I'm down.
Are you sure?
Yeah, baby.
Ọmọ! Guy, bọ̀bọ̀ yìí lárí wọn straight. Confirmation.
How far now?
Àlàyé yẹn ń dáhùn díẹ̀díẹ̀.
Dún díẹ̀ díẹ̀ nǹkan ló máa ta kó sọ̀rọ̀ sókè kó dẹ̀ sọ̀rọ̀ owó.
Kò ní choice, ó máa sọ́nà ni.
Ah, Papa need money o. Hello?
Ọmọ,
Picture yẹn ò wọlé náà. Ó máa mú sẹ́ẹ̀dẹ̀ sínú email yẹn, check it.
Ẹ wọlé. Ṣé any change? Àbí enter with your change o. No wahala. I just.
What's up, babe?
Hello, Papa. I dé estate gate. Mo wá bí táwọn márúwá wà.
Kí wọ́n á gbé ẹ báwo? Kí ló dé tó ṣe order fún ride?
Such wa, and it's quite expensive.
Really? Ní owó tó ṣe máa gbà lọ́wọ́ mi padà, Angela.
Babe, ìṣirò ní gbogbo nǹkan, mo fi calculation sí ni.
Alright, owó yẹn pọ̀ since tí o ti mọ̀ pé owó yẹn pọ̀ dẹ̀ ń fẹsẹ̀ rìn náà àbí kò dúró sẹ́nu gate ń bẹ̀, please, mo busy.
No, no, don't do that. Hello, Papa. Ó ti hang up. God, nínú òun yìí.
Ọmọ Angela yìí kálá gan ṣá.
Papa, Papa, ẹ má ṣe báyìí o, ẹ jẹ́ try láti lọ pé wọn.
Kí n fi nǹkan tó mò ń ṣe lẹ́ẹ̀kí máa gbé. Bóyá kò lọ gbé ńgbà yẹn náà ṣé bá rẹ̀.
Ẹ̀bùn mi náà busy bẹ́ẹ̀.
Okay, so èmi ò busy.
Èmi ò lè lọ ṣáà kí mi náà ṣe.
No get rope, put am for my neck, carry me go there.
Ah, ẹ káàsán.
Ó báwo ni?
Níbo lẹ ń lọ?
Number 16 Sapphire.
Ah, Sapphire.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mi nílé wọnú ilé àti dé gate already.
Ọ̀gá, ẹ̀jẹ̀ sún mi síwájú bẹ́ẹ̀ ni.
I no fit enter. Ẹ rí i pé yẹn wà nùrùn mi lè jó.
Ẹ ṣé.
Thank you.
Sàfáyà àbí?
Yeah.
Ẹ wọlé.
Thank you.
Wà sórí ẹ yìí ni ah, wọn fowó tó ẹni.
Ah, ṣé you dey mad? Kí ni nǹkan tó bá wọ ìsọjẹ́ ká na ṣé you dey mad ni?
Hello guys.
Are you
Hey! Ẹ filẹ̀. Wá, wetin dey do you now? Ìwọ náà, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló dé ṣo fẹ́ máa fi kébé ẹran jà ni? Ó fẹ́ fi márùn akọ rulu mọ́tò ilé tá à ń lò yìí? Wetin happen?
Àwọn ṣe make I.
Abeg, free am jàre. Tó bá yẹ máa ní àwọn olówó wọn ṣe dáadáa sí tálíkà.
Ọlọ́run ju ẹ pé pápá tẹ̀lé wa jáde o. Ojú ẹ.
Ó ti máa mú tí wèrè kó tó bọ́ sí di nonsense tó ń wá káàkiri.
Ẹ máa ṣe bí wèrè náà wọ̀ wá kú wa kí.
Máa dà.
Àǹtí Angela, ilẹ̀ fún màmá wéré bàrákẹ́.
Káṣí máa wọ̀ ṣọ́ wa right.
Ẹ wo mu àwọn òkè àǹtí mi.
Jọ, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ni. Ibo ni mo lè ti rí àmàlà gidi lérí ayé, àmàlà tó fẹ́lẹ́ dáadáa?
Ah, ìyẹn le díẹ̀ o. Ẹ ò lè róúnjẹ nínú ẹ́stéètì yìí o.
Hello, I know that. Torí ló jẹ́ kí n bí ẹ̀ náà. Because ìwọ ọmọ eré àìjù mi lọ, so ibo mo lè ti rí?
Ẹ pé ẹ̀yin àgbàlagbé àgbàlagbà ni tó ń faṣẹ́ mu mi. Ẹ kàn lè jẹ oúnjẹ táwa ń jẹ yìí. Ṣùgbọ́n náà ibì kan tí mo mọ̀ tẹ́ ti lè róúnjẹ tó wà òkè rà. Ah, àmàlà kélà ni o, ó dẹ̀ jìnnà gan-an.
In that case, ṣé o lè bá mi lọ?
Kò sí wàhálà, ọ̀rọ̀ lórí owó ni.
Okay, how much are we talking about?
Owó delivery nìkan náà mo lè gbà lọ́wọ́ yìí, ₦500 péré.
Alright, that's fine. Bá mi fowó ẹ̀rọ ọ̀nà ẹ̀.
Ok.
Máa fún ẹ pẹ̀lú owó delivery tó bá ti dé.
Ẹ ó yá fílẹ̀ fún.
Àmàlà mẹ́rin, ògúnfe bíi six, abọ́dì mẹ́rin, then ẹja tútù mẹ́ta.
Àǹtí Angela, ẹ̀yin nìkan?
No, ó mọ̀ papọ̀ nulẹ̀ ní àwọn èmi àtàwọn guys mi la fẹ́ jẹ.
Ah, òótọ́ ni, kò sí wàhálà.
Jọ má pẹ́ o.
Kò sí wàhálà.
O ṣé.
Àǹtí Angela, ó yá nà.
Àbí ṣé ọ̀nà mọ̀ ṣe consequence ẹ̀ ni?
Ṣé you dey whine me?
Wait.
Why you go dey ah ah, ṣé òun whine me?
Àṣàwọn ẹgbẹ́ ẹ̀kọ́ ló ń ṣe consequence ẹ̀.
You look me finish from head to toe. See am.
Ó pọ̀ o.
Iṣẹ́ yẹn pọ̀. Iṣẹ́ àwọn pẹ̀sì ni. Stop ẹ̀, wọ́n máa ṣe nǹkan báyìí.
Mo ti rí orí ẹ̀ wà ń bọ̀.
But babe, see.
Ah, no be that guy be this?
Na him be that.
What is the big boy?
Omo, I go fuck am up, I swear.
Yes. Láti bọ̀.
Àti Angela ni wọ́n deliver oúnjẹ fún.
Wetin dey happen now? Kí ni nǹkan tó ń ṣe Angela tó máa máa lọ́wọ́ agbára now? Why tó máa allow stranger láti wá máa invade privacy wa? Wetin now?
Luna, jọ̀ọ́ bá wa pe ọ̀rẹ́ ẹ̀.
Why kai now? Kai now? Na me you go send go call Angela. Why now?
No, ṣé mi ló yẹ kí n lọ pè wá ni?
Àlàyé ẹ fi mi ẹ̀mí láìkí ẹ má enter mi o. Mi ò ṣọmọ òbí, ẹ má enter mi o.
Kí ló ṣe ẹ́?
Na wíwí o.
Ó kọ́ra ju o.
Ee, kí ló ṣẹlẹ̀? Ṣé oúnjẹ ló wá deliver ni àbí wọ́n rẹ wá kó wá dògùn lẹ́ẹ̀bí báyìí? Wetin happen?
Sọ náà, ó mọ ọ̀bọ yìí.
Ah, mi mọ̀ o.
Ṣé bí wọ́n bọ́ ẹni tó ń gbé márúwá wèrè kan kiri tó fẹ́ fi gbá mọ́tò nígbà tó fẹ́ jáde?
Ah, bọ̀bọ́ yẹn lélẹ̀.
Ẹ̀gbọ́n rè.
Ah, súnmọ́ bí mi ò ráyè ní ẹ lọ́jọ́ ìgbà tí tó gbà lọ́jọ́ yẹn.
Ṣọ́gbọ̀n wọn bá sọ̀rọ̀. Wọ́n ní o súnmọ́ bí sórí ẹ̀ yìí.
Súnmọ́ bí wàá gbà
Súnmọ́ sún sí bí sórí ẹ̀ yìí.
Hey, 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 ah, stop! Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí mi ní gbogbo rubbish yìí now? I don't understand. Èèyàn wá mi wá. Ẹ dẹ̀ ní guts láti dá dúró.
Ẹ tún wá harass ẹ̀. Mi understand, kí ló fẹ́ fà á? Kí ni gbogbo meaning yẹn?
Babe, dey calm down now. We be for here now. Ah, ìwọ náà ṣe máa kàn mú èèyàn kan wá kókò máa bọ̀ ń bì báyìí, yóò dé gbá wá gbára lẹ̀.
Shut that your mouth up. Ah ah, wàá dé máa sọ pípípípí bí àparò. Kálẹ̀gbẹ́ àwọn wo? Jọ o. Abeg dey look face o, what's the meaning of that?
Angela na me o.
Ọtí sọ. Stupid. Gbé wá jàre. Gbé wá.
Mo ń pè ẹjọ́.
Gbé wá jàre. Torí mo dẹ̀ ṣe ọ̀dọ̀ oúnjẹ tó fi pọ̀ tó lè. Ká ní mo mọ̀ n bá má ọ̀dà títí yín mọ́.
Àlàyé kó lọ bá jáde tó ń ṣe balabala bíi bẹ́ẹ̀ tiẹ̀ rẹ alájí aláṣẹ hàn.
Cashmao, èló ni oúnjẹ tó bá mi rà?
6,500 ni ma.
Alright darling, gba ₦5,000 ni. A ṣe transfer 5,000 sí. Send account number. Ṣé ti gbọ́? Alright, má bínú ṣùgbọ́n. Alright.
Kọjá jọ.
Kọjá. Kọjá.
You go collect o.
Ẹ fọwọ́ kàn. Ẹ fọwọ́ kàn.
Kọjá wọn ni wọ́n ṣe transfer 1,500 sí ẹ.
Wàá dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ nípò gbé ṣọlá páàdì sọ́kò.
Lájí lájí ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Lájí lájí ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Gbogbo má wọrí, má jẹ́ àjà bá ń gbé oúnjẹ wọ̀ yìí.
Kí ni? Oúnjẹ wo? Ogun kí you there. Ẹni ò lè kàn.
Ṣèbí torí wa náà ló ṣeré, ó lè ṣì ní ẹ́ àti túpọ̀ yòòyò bó ṣe rí.
Kí ló dé ńgbà tó ọ̀rọ̀ oúnjẹ sí, kí ló dé tó ń dà sí rọ?
Yeah, ó ṣe.
Ẹ ṣé gan wa. Ẹ Aunty Angela.
Yeah?
Ẹ jọ̀ọ́, mo dẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ ni.
Èmi mọ̀ pé oníbàárẹ̀ ń bó lè bọ̀. Kí nìkan tó ṣẹlẹ̀? Wọ́n tó bá jẹ́ owó ni, I don't have money. Mi ní owó kankan tí mo lè fún ẹ. What is it?
Rárá mà, Kì í ṣe nípa títówó.
What is it?
Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ni. Mi notice pé pápá ní school yahoo.
Eh? Papa ní school yahoo? Are you okay? Rubbish wo ló ń sọ lẹ́nu? Àwọn wo ni yahoo? Who be yahoo?
Rárá mà, mi ò mean ẹ̀ báyẹn.
Eh, then what do you mean?
Tẹ ṣe ń wò mí yìí, I'm a computer literate and I'm very smart and focused.
Jọ, kí ló fún ẹ ní impression pé mo máa gbọ́ nǹkan tó ń sọ? Àbí orí gate wa kọ "apprentice needed"?
No ma, nǹkan tó ń ṣẹlẹ̀ ni ẹ máa ní láti ràn mí lọ́wọ́ ni. Iṣẹ́ tí mò ń ṣe yìí kò sort bills mi. Ìyá ń bá mi fíra gan. Sápá ń bá mi lò gan to the extent that mo máa mú gàrí báyìí mi ní rẹ́pà fi mú. Ọ̀nà tẹ́lẹ̀ gbà ràn mí lọ́wọ́ nìyí. I will never let you down.
Jọ, ṣó ti rehearse lines ẹ kó tó bá mi sọ̀rọ̀ ni? But má fẹjọ́ pa mí, ṣó ti gbọ́? Mi assure ẹ anything. Mi assure ẹ ní anything. I'll try my best. But point of correction, à ń ṣe yahoo.
Ah, ẹ ṣé gan.
Ṣó ti gbọ́?
Mo ti gbọ́ ma. Ẹ ṣé gan ma.
But I'll get back to you.
All right, mo dúpẹ́ gan ma. Ẹ jọ̀ọ́.
Má tí kí mi.
All right.
Mo máa fún yín.
Tó wà lọ yẹn wà owó tí mo bèèrè lọ́wọ́ ẹ̀ lánàá.
Mo máa Mo máa fún yín, ẹ má máa ẹ báyìí mi ò tí kọ́ ₦1,000 lónìí, mo máa fún yín náà, ẹ lè jẹ́ lónìí.
Báyìí ṣe kọ́
Ẹ má kọ́ bá kò mí o, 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 ẹ má pa ẹ fi mí sílẹ̀ jọ, ẹ má kọ́ bá kò mí. Mo ní máa fún
Baby, bọ́bọ́ Káṣímáwò tí mo sọ fún ẹ ní náà, tí mo ní kó bá mi mú wọ game.
Kí wàá ló ṣe? Ṣó ń jalè ni?
Kó jalè wo, mo wà very sure pé bọ́bọ́ yẹn innocent. Jọ náà.
Oh, innocent, wọ́n dẹ̀ ń nà báyìí. What are you talking about?
Ah, baby, ó máa ṣe léṣe. Jẹ́ kí n help ẹ jọ.
Èmi ò kí ń dá síjà báyìí náà, you know me very well. Ah.
Baby, ah, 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 ó máa ṣe léṣe. Baby, please, I need láti mú bọ́bọ́ ìwọ game, jọ help ẹ now.
Ó ń sọ̀rọ̀ báyìí, ṣáà ti mú yàn wọ game lóyún sí báyẹn ni. Kí n help èèyàn tó ń jà kiri bẹ́yẹn. Eh?
Kò já, bọ́bọ́ yẹn very, very, very innocent. Ó gentle gan-an ni. Jọ.
Okay, I will think about it.
So guys, a ní new player láàrin wa. Player tuntun tá a ṣe sáyìn lélẹ̀, so mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ fífẹ́ gbà wọlé, kẹ́ ẹ jẹ́ ká jọ rò papọ̀. But trust me, material ni. Ẹ mọ̀ pé mi ní sign player kan kó má darí.
Àlàyé, mi ò like pàrọ̀ bọ̀bọ̀ yìí láti ìgbà tí mo ti fojú rí ń day one. Ṣé bọ̀bọ̀ yìí yẹ kó wà láàrin wa ṣá? Mi ò kó jẹ.
O ní láti judge èèyàn bẹ́yẹn. Try láti súnmọ́ náà kó tó mọ̀ kí ló ń ṣẹlẹ̀ gangan.
Ẹ ó dáa, new player, kí wàá lórúkọ ẹ?
Ṣé mi?
Ẹni tó ṣí gate fún ìgbà tó fẹ́ wọlé ni, kí lórúkọ ẹ jọ?
Káṣímáwò.
Káṣímáwò. Irú orúkọ arúgbó wo ló ń jẹ́ yẹn? So family máa wọn MKO Abiola ni.
Ah, Richie, no dey do that kind thing na. Which kind talk you dey yarn so? Ṣé family Abiola kan ó máa ń gun kẹ̀kẹ́ NAPEP?
Òótọ́ jẹ̀ ní kí a jẹ́ pé òun náà fẹ́ try láti bá àwọn tó wà important ju orúkọ pọ̀ nìyẹn.
Hello. Ẹ má yẹ ká máa gbọ́ yín bí ẹni gbàgbọ́ ọtí. Ọtí ẹ má gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó sọ pé òní lárí kò sẹ́dá tó mọ̀lá. Mi ní like kí ẹ máa sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yìí. At least ẹ rí i pé mo wà lórí ìdúró. Ẹ try láti fún ní yàrá tó ń náà máa wà. Ẹ jẹ́ ká jọ rò papọ̀. Good luck ló máa jẹ́ fún wa, I believe.
Ah! Ṣé ìbá ló máa gbé ni?
No, ibi ló máa máa gbà lọ bí iṣẹ́.
Ibo ló fẹ́ kó tó tẹ́lẹ̀?
Ẹ gbà mí.
Èwo ni ní sùúrù?
You're welcome. Wọlé, òun náà ló máa fi yàrá hàn. Ọmọ aláìka sọ̀tàn ọjọ́ tó mú wọ̀ náà dé sí. Follow am, abeg.
Àwọn àtẹ̀jẹ̀ ká sọ yẹn tó yẹ pé.
La cowboy. Káṣí. Mo understand pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyìí ó lè fẹ́ máa sú ẹ. O lè máa wò pé adúrú iṣẹ́ tó ti ṣe, ó yẹ kówó ti máa wá. Slow and steady win the race. Díẹ̀díẹ̀ ni. Nígbà míì a máa win, nígbà míì a máa lose. Bí life ṣe rí nìyẹn. Ẹni tí ó bá ti ready láti lose kò lè win. So you just have to stay strong. Okay? O dẹ̀ ní láti focus. Tí o bá ta níjọ́ kan, tó bá work, fine. Tí o bá work, try ẹ̀ níjọ́ kejì. Tí o bá work, try ẹ̀ níjọ́ kẹta. Tí o bá work, keep trying till you win. Because orí ẹni tó bá ti give up, kò lè sáǹfààní fún mọ́. But tó bá give up, tó ṣe wà lẹ́nu game yẹn, tí èrè game yẹn bá ti dé, then ó máa bá ẹ lẹ́nu ẹ̀. That's the way it is. So àwọn nǹkan yẹn ó ní ìdẹ̀gan, nǹkan tó gbọ́dọ̀ ní lọ́kàn, tó gbọ́dọ̀ ní nínú brain ẹni yẹn, òun ni ò ní jẹ́ kí anything tó bá ń ṣe lórí lápí yìí kó tètè sú ẹ. At times ń gbà mí, àwọn ẹlòmíì tẹ́jọ́ bẹ̀rẹ̀, wàá wò pé wọ́n ti ń sáré gbowó, ìwọ lè má ti gbà, but kò ní meaning. Ó lè jẹ́ time tó bá rẹ àwọn ni wọ́n ṣe máa bẹ̀rẹ̀ tọ̀dọ̀ tiẹ̀. So that's the way it is. No champion forever. Wọ́n dẹ̀ kí n mú late comer. You got it?
Yes, boss.
So keep it up.
Thank you, Baba. I appreciate it.
Nothing do you.
Ajá fún agbe, orí àlùkò ajá fún láyé, orí gbè mí o. Orí àgbè ajá fún agbe, orí àlùkò ajá fún láyé, orí gbè mí o. Ẹ̀sọ́ dorin o. Orí àgbè ajá fún agbe, orí àlùkò ajá fún láyé, orí gbè mí o. Orí àgbè ajá fún agbe, orí àlùkò ajá fún láyé, orí gbè mí o. A ní ìyá kò má dá o.
Káṣímáwò.
Ah, àǹtí, bẹ́ẹ̀ ni jàre.
Wetin dey sup now?
Mo ń bá Spender fọ aṣọ ẹ̀ ni.
Ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ni? Tó bá ti bá Spender fọṣọ tán, kó wá rí mi nínú ilé. Mo fẹ́ kó bá mi lọ ra àmàlà kéèlà. You know as usual na, bó ṣe máa bá mi arrange kìíní yẹn pẹ̀lú gbogbo àwọn sauce yẹn, ó ti yẹ bá mi fi sínú ẹ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ̀ náà ṣàmà pọ̀ sí mi lápò kẹ́mi náà fi ṣe fine boy.
Ṣe àṣé òun wà ní federal ni? Stop na. You know as e dey always be.
I know you.
100.
I trust you, mama the mama.
All right.
Ṣé I wan lie for you ni?
30K.
Ọmọ, ó ṣì ń yà mí lẹ́nu títí dì sí o. Ọ̀gá o.
Kashi, aka Cash Money. Mo mọ̀ pé orúkọ tí mo fún ẹ nìyẹn, right? Congratulations. Just say thank you now.
Thank you.
Mo ń kí ẹ ní pé congrats. Ó yẹ kó sọ pé thank you.
Thank you.
Sọ pé bàbá, I'm so happy.
Baba, I'm very happy.
Because o ti ń be happy already, ìwọ ló mọ̀. Anyway, iṣẹ́ tó ń ṣe tí mo ń bẹ̀ monitor, màá yẹn ti sanwó 30K ti wọlé. Yeah, speaker ti confirm mi.
$30,000.
Ṣé o ti rí pé lucky boy ni ẹ́?
Ṣé pé mi náà máa gbọ́pẹ́ láyé mi?
O ti gbọ́ pẹ́ already, o tún sọ pé ṣe máa gbọ́ pẹ́ láyé ẹ̀.
Ọmọ, first cash out tó máa gbà 30,000.
Wait, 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 wait. How you take do am? How you take do am sef?
Ah, Baba, na God o.
Na God.
Na God do am for me. Ah.
Orí ẹ ló bẹ ṣe, Ọlọ́run ló bẹ ṣe, but trust me, na your head, orí ẹ ló, like, orí ẹ ló dúró tì ẹ. So tí ń ṣe sọ tẹ́lẹ̀, house máa yọ 30%, pika náà máa yọ 30%, then 40% tó kù ìwọ ló ní.
Anyhow you wan do am, Baba, I'm so happy. Ah!
Hotty hotty boy, ìwọ ló ń sọ o.
Bàbá tí ó bá tiẹ̀ tẹ́ lọ́rùn, kò yẹ ká tí ì fún 40% tó kù yẹn ló yẹ ká náà tún ṣe kí ni.
Ọlọ́ọ̀kẹ́ ká tí fún anything now.
Ẹ má jẹ́ ká ṣe yẹn, ìgbà tọ̀dọ̀ tiẹ̀ ṣe ta iṣẹ́ nìyẹn ni. Ẹ fún bọ́lọ́mọlẹ̀ ẹ kò jáyẹ̀. Jáyé lọ, má wọrí, ìwọ ló máa gbé wa jáde báyìí sí yẹn.
Wàhálà ọgbọ́n ayé rẹpẹtẹ
Ọtí ọtí.
Bàbá mi.
Ọtí ọtí.
Hello. Alpha. Aláyé má yọ mí lẹ́nu, kí ló ṣẹlẹ̀ náà? Mi lọ́wọ́ ọkọ lọ́wọ́. Guy, no disturb me. Ọmọ tó sọ pé òun like yẹn ló wà lẹ̀, kò sọ ọmọ kankan lẹ̀. Ẹ èyí tó sọ fún mi yẹn pé you no gbádùn. Ah, ah. Ṣó bá ètò yẹn? Ẹ kémi tẹ̀ tó wá pè rárá bí mo ṣe wà. Kọ́kọ́ ṣe ọkàn fèmí. You go send am? Ah, okay, no wahala, no wahala. Eh, no wahala, no wahala. Eh, you go, ó máa láàrin 20 minutes you go touch down now. Okay, you get my answer now. Okay.
Ta ni?
Wà á ta nìyẹn?
Ṣe bí bọ̀bọ̀ káàṣì yẹn, bọ̀bọ̀ ọmọ mọ̀lẹ́ńbẹ̀ yẹn mà ní. Eléyìí kan sọ fún mi pé ẹ kémi kọ́ gbọmọ fóun. Ó dẹ̀ jẹ́ kó jẹ́ pé ọmọ tó sọ pé òun like yẹn, ọmọ yẹn ò sí lẹ̀, torí mi mọ àwọn features tó máa like àwọn ní figure eight yẹn ni kò sọmọ yẹn lẹ̀. Eléyìí ni ètò wà lẹ́yìn yẹn, òun fẹ́ lálẹ́ ìgangan gangan sẹ́. Mo tún fẹ́ fi discharge ẹ pé aláyé kinní kan kò sówó, kó sẹ́dọ̀ owó, ó lóun máa ṣe owó fún mi sẹ́.
Wá sí òṣì bọ̀bọ̀ ọmọ ní Miss Road yẹn.
Òun ni.
Káàṣì.
Káàṣì.
Ẹ kò sára tí ó lè dáná, ṣùgbọ́n òun ló jẹ owó sí. Ẹni tó gbọ́ pẹ́ ló ń yọ̀. Ó ní ìṣeré, ṣé wò mọ̀ pé bó ṣe wà yẹn, tí ọwọ́ aláṣẹ ó bá jí, á sọ pé everybody may una hear o, I wan bọ this thing o. Kí ló ń sọ yìí náà?
Àní mo tún gbé lórí condition pé kó fún mi lówó sẹ́, ó ní kí n má wọ̀rọ̀ máa tẹ̀wó fún mi.
Ó máa fún ẹ lówó sísìn. Ẹ̀wọ́ náà ṣọmọ fún un.
Èmi àgbà.
Nǹkan tèmi rí ẹ̀yin ò rí o.
Kí ló rí o?
Ṣé ẹ̀yin ò rò pé bọ̀bọ̀ yìí ọ̀rọ̀ ẹ̀ òun sojú lásán ṣá? Ìgbà wo ló dé tó bẹ̀rẹ̀ sí ní bọ̀ tó ń cash out left and right báyìí?
You don start again. You don come again.
Dáì pé ọ̀rọ̀ wà nù tó sọ yẹn o. Ẹ dúró, kó má yẹ pé ẹnu èmi náà yájú ni o. Ṣé kìí ṣe pé ọ̀bọ yìí ti lò wá?
Ah, ọ̀rọ̀ burúkú wo lẹ tún sọ lẹ́nu yìí? Ṣé irú ọmọ tó dẹ́ǹsì yẹn, tó tutù yẹn, tí ó kì í sọ̀rọ̀, tó máa ránṣẹ́ lẹ́wúlẹ́wú yẹn, ṣé irú yẹn lè mọ nǹkan tó ń jẹ́ ògo tó fẹ́ lógo èèyàn ni?
Àwọn yẹn gangan ló ya wèrè. Tó bá ti rẹ́ni tí ò kì í sọ̀rọ̀, tó yẹ pé ó máa gentle gentle gentle, àwọn náà ya wèrè ní ṣeré. Ó ṣàmọ̀ pé ó máa ti ní táwọn náà ti rí.
Na lie o. Ó ya àwọn wo olùwọ́mọ̀ tó máa bẹ̀rẹ̀ àsí ọ̀rọ̀ tiẹ̀.
Ẹni tó bá ti ń ṣe nínú ẹ̀mí ìmọ̀ wọn rárá mọ̀ yọ bí 10 tẹ́gbẹ́ tó wà nù wọn kò ń ṣe tó dáa.
Ṣé ẹ ṣe rò bóyá ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ọmọ yìí?
Kí ni wàá rògbà lè ṣe?
Ṣẹ́yìn ò mọ̀ pé ọdẹ tó níbọn ló yìn ni? Ẹ nà án, bàbá bàbọn ẹ̀jẹ̀ ń kọ́.
Kò ní lè yìnbọn mọ́.
Ẹ wá o, ẹ má sọ mí nù torí mi ò understand nǹkan tẹ́ ń sọ. Lápí la fi ń ṣiṣẹ́ náà, ewu tún náà dẹ igbó.
A ti kú omi tó wà, a ti jìnnà. Ṣé o mọ̀ náà sọ? Ẹni tó bá níbọn tó jọ lọ́dẹ, ó fẹ́ lọ sóko láti lọ pẹ̀ràn. Ṣé o pé ó máa mú bọ̀ dání láti fi yìn? Tí o bá wá sí bọ̀ yẹn lọ́wọ́ ẹ̀ mọ̀ nǹkan, kí ló máa fi pẹ̀ràn lóko?
Ẹ̀rọ máa pàjẹ́ síbẹ̀.
Ó mọ̀. Ọmọ gbà síbẹ̀.
Ọpọlọ ẹ pé.
Èmi mọ̀ pé lọ́pọlọ báyìí o.
Ọpọlọ ń bá mi sùn, ó ń bá mi sùn, ó ń bá mi jí lọ́pọlọ gan gangan ni ò jẹ́ kí n ga jù báyìí.
Richie Flow! Richie Flow!
Ọpọlọ ni ò jẹ́ kí n ga jù báyìí.
Richie Flow!
Ó yẹ kí n ga gan.
Gbàgbé á rí ọwọ́ wa.
What's the problem again?
Babe, I don't understand this side. Ó ti sú mi, kò yé mi at all.
You don't always understand. All the time ni ọmọ máa kọ́ ẹ ní nǹkan ẹ̀kan ṣo.
Ló kọ́ mi dáadáa náà ni.
Báwo lè fẹ́ kí n kọ́ ẹ? Mo kọ́ ẹ lórí bed, mo kọ́ ẹ lórí system.
Nothing.
So nǹkan tó máa ṣe lélẹ́yìí, then you copy this, you copy, then you paste. Cash.
Boss.
What happened?
Ah, bàbá, wàhálà ti wà o. Ah.
Wàhálà báwo?
Ah, boss.
Wetin happen?
System mi ti crash.
What?
Mo bá client mi chat láàárọ̀ kí n tó sáré jáde ni.
Okay.
Ìgbà tí mo dé máa dé, mo rí pé system ti crash. Ó ní yìí, gbogbo info client mi pátá ló ti lọ.
O dẹ̀ sọ pé o bump unprotected site.
Tó firewall ni mo ń lò ó ní yìí náà.
It's okay, calm down, calm down. Àwọn oríṣi nǹkan.
Wọ́n sùn ní upstairs, bàbá.
Wọ́n ń sùn by this time?
Wọ́n sùn, bàbá.
Wọn ò gbọ́jà lónìí ni?
Wọ́n gbọ́jà.
Okay, you know what? Wọ́n máa lọ sókè ní tiẹ̀.
Ah, boss.
Gbé láàfin máa lọ sókè.
A máa sọ ọ̀fẹ́ ṣùgbọ́n máa lọ. Calm down, ṣùgbọ́n. Babe.
What's that?
Mo suspect foul play. Iṣẹ́ ọwọ́ àwọn Richie ló máa jẹ́.
Baby, stay out of this, okay? Máa handle it. Màá detect nǹkan tó ń ṣẹlẹ̀, but this is very funny.
It makes sense now. Ìgbà gbogbo ilé bẹ̀rẹ̀ nílé.
Hello? Bọ́sí sálẹ̀ wà bá mi sìn, mo rò bọ́ náà ń sùn. Máa bọ́ ń sìn. Cash.
Boss.
Sórí tó ṣe wáyé, mo ní láti clear. Sórí system ẹ̀ tó crash the last time. Kò kí ń ṣe nǹkan tó normal, but kò ń ṣe gbogbo ọ̀rọ̀ ní olórí máa ń fẹnu sọ. Èmi ní ilẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta. Mo rí everybody tó ń wà pẹ̀lú mi, mo dẹ̀ mọ̀ everybody yín pátápátá. So nǹkan tí mo decide láti bá ẹ sọ lélẹ̀ lẹ́yìn ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀. Ó lè fẹ́ rí bákan bákan lára ẹ̀, Cash, but mo fẹ́ kó understand dáadáa. O ní láti move kúrò lọ́dọ̀ mi for now. No, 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 no. Má get it wrong. O ṣẹ̀ mi, o mọ̀ pé tó bá ṣẹ̀ mi, mo máa pè é, mo máa sọ fún ẹ. But mo kàn fẹ́ kó yẹra. But bí nǹkan ṣe ń lọ yìí, Cash, tí o bá move, nǹkan míì tó lágbára jù yẹn lọ lè fẹ́ lọ ṣẹlẹ̀. Ṣé you get? Thank God, ìwọ náà ti ń gbowó, orúkọ tí ń rọ ẹ already, Cash. So kò ń ṣe owó tó fẹ́ fi set ara ẹ up ní problem tó ní. You need to move, o ní láti change location. Fáǹfààní ìwọ, fáǹfààní mi àti gbogbo wa ni.
Boss, àbí ó ti ní nǹkan tí mo ṣe tó yẹ pé you are just looking for a way láti lé mi kúrò lọ́dọ̀ yín?
Ó mọ̀ mí dáadáa náà. Mo ò ní láti pretend tó bá ipò ṣẹ̀mí máa ti sọ fún ẹ. You see, tọpẹ́ yọ̀pẹ́ tó fi ní kọ́ dáhùn sí torí ẹ̀ mọ́ ọ̀la ni. Tí wọn náà bá padà realize reason tí mo ṣe ní kó move lọ́jọ́ iwájú, wàá dúpẹ́ lọ́wọ́ mi. And trust me, o lè pè mí anytime. Kò sọ̀rọ̀ tó lè bá mi sọ tó bá rí nǹkan kan tó ń rọ ẹ lójú. Pè mí, mo cover ẹ anytime, any day.
Thank you, Baba. Mo really appreciate gbogbo ohun tẹ́ ẹ ṣe lórí life mi.
Láti bẹ̀rẹ̀ títí dé stage tí mo wà yìí. Na because na you, that's why I dey hear Cash today.
Na God. Na God.
Thank you, Baba.
Nothing do you, my brother.
Appreciate.
Nothing do you.
Kí ló dé báyìí? Àbírí kí ni gbogbo eléyìí báyìí? A ní retí gbọ́ràn mọ́ lójoojúmọ́ lójoojúmọ́. Kí ló dé ṣàfiṣe ni ojoojúmọ́ ariwo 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 ariwo? Kí ni gbogbo eléyìí báyìí? Ah, ok, tí nǹkan tí màá ṣe. Hello sir. Ẹ káàsán sir. Ah, ẹ wo àwọn oníbọ̀ mi ni wọn ò jẹ́ kí n gbádùn. Ojoojúmọ́ ariwo ariwo ni. Wọn ò dẹ̀ ní ṣe níwọ̀nba, wọ́n máa ṣe pé gbogbo estate báyìí àní gbádùn ni. Kí ló dé? Ó yẹ kẹ́yìn gan máa gbáriwo báyìí.
Béèrè lọ́wọ́ Tọ́lá, àwọn tí mi fresh àná ṣe pọ́nlá. Cash mi flash wọn jẹ́ fún wọn ní gap. Owó tó ṣàn bí omi tó ń yọ bí tap. Tó bá dẹ̀ ní some cash, ó jẹ́ sọ fún cash. Kíákíá a ṣe ń sìn láì lo cash app. Yeah, we be bọ̀lì náà na wọ́n ti jùdí fún wa. Ọlọ́pàá fẹ́ kó wa kí náà máa ní àṣefà. With my cash, I'ma keep you up blazing. The blessing is so so amazing. My name is Cash, mo wúlò ní gas. Tó bá bọ̀ ní party mi, ó máa gbọ́dọ̀ ní pass. Ṣèbó ní lárí, bàbá ta ni ó lè mọ̀ lásẹ̀. We rise by lifting others, come to me, kájọ flex.
Ìṣeré ọmọdé.
Olówó ló láyé o. Ẹni mọ̀wé ló mọ̀wé. Olówó ló láyé o. Ẹni mọ̀wé ló mọ̀wé.
Cash
Mẹ́wàá ń ṣẹlẹ̀ gángan. Kí ló yẹ ọ́? Ṣẹ́dá. Up in the club, àwọn tèmi wọ́n ṣàyé. Bọ́n ṣe pọ̀ tó èmi kò lè ṣàlàyé. But one thing I know be say cash dey here. Bàbá àgbà ẹ̀rù kúnlá. Biggie and small bọ́n ṣe gbé wẹ́là ń lọ mi. Ṣàléwá tó lọ́kọ̀ọ́ra kò má sí kan tó kàn mí. Jẹ́ kó fọwọ́ bá ẹ kó gbọ́ra jìgì. Owó ti dé ṣìkìṣìkì bá mi. Báwo ló ṣe fẹ́ sí o? For the dance floor, yeah. MSP, báwo ló ṣe fẹ́ sí o? Cash my nigga, a ní owó plenty o. Owó plenty yapa gan.
Ọ̀gbẹ́ni, take it easy. Àwọn tó kù tẹjọ ń ṣiṣẹ́ dà, gbé kan jáde ká lè yanjú ọ̀rọ̀ ẹ̀ lọ́kàn. Ìwọ mo ń bá sọ̀rọ̀.
Yes, sir. I found two laptops in the room.
Put it down. Put it down. The bottom one.
Sir.
Kí ni?
Ó ní mo nílẹ̀.
Open.
Sir.
Okay.
Yes, sir. I found another two laptops.
Okay. Hello, sir. Yes, sir. Bí mọ́tò 10 la rí nínú ọgbà ẹ̀. Wọ́n dẹ̀ ti ń drive here, àwọn boys ń drive ẹ̀ jáde. And we found Laptops, four. Owó wà nínú bag. Phone, key. Yeah, for now. All right, sir. Okay, sir. Yeah, movement. The phone, the key. The phone.
Okay.
Yeah, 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 yeah. Ah! Ah! Yeah, yeah, yeah.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n láwọn ọjọ́ ti lọ bọ́ọ̀sì wa. Àwọn ọjọ́ ti bọ́ọ̀sì wa, wọ́n ti mú pàpà. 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 Ìjà máa lọlé. Ìjà máa lọlé.
Ká máa lọlé kẹ́, ká máa lọlé níbi tí báwo ọjọ́ wà lórí ká máa lọlé. A lè lọlé, a máa sá lọ ni.
Sá lọ báwo?
Àláyé jápa ni o.
Ah! Yeah! Ah! Pàpà! Yeah! Pàpà!
Ilé ayé. Ọ̀rọ̀ ilé ayé.
Hello, Larry. Yeah. Mi tí rí date interview. Wọ́n send ẹ̀ sí mi. Next week. Ah, ẹ wo, ẹ bá mi ṣe kó má ju next week lọ. Yeah. All right. Thanks so much. Ó ṣé gan. Ah, thank you, Jesus. Ah.
Babe. Angela, wait o. Call wey you just make now, I dey hear say you dey talk say you wan travel out, make dem give you date for interview or something.
Uh-huh.
You wan japa comot for here?
Mo fẹ́ japa. Ṣé bí wọ́n náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Okay, papa ti lọ yard. Government ti seize gbogbo properties ẹ̀. Kí ló wá kù? Wòmí náà mo ti búrò, kò sówó, kò sẹ́rù kankan lẹ̀.
Ah, babe, no dey do like that kind thing. No dey do like that now. You know me and you as we be for inside this house. Ṣé yẹ kó wá rírun nǹkan bẹ́yẹn, orí ọ̀fà bẹ́yẹn? Kó má tẹ̀lé já mi pé, ah, babe o, this thing o, you go fit do, you go get interest. You no tell me anything. Tí màá lọ sí mi báyìí, na so you go just go leave me o.
I know you very well. Ó máa ma ṣe bí innocent ni. And me, I no get time for that kind thing.
Báwo lè ṣe máa ma sọ̀rọ̀ báyìí? Innocent báwo? Ṣé mo innocent inú ilé yìí ni? Ṣebí na me and you dey stay.
But guess country tí mo lọ náà.
Country wey you wan go? I dey think say, you know say you like coloured, maybe like that kind India or Afghanistan.
India, mo fẹ́ lọ jà ń bẹ́ẹ̀ ni. India. Correct babe like me, if I wan enter any country, you know say na Italo now. Na Italy.
Eh?
Italy.
You dey go Italy?
Uh-huh.
Na you wan go?
Yeah.
Ah, you no be correct babe o. My dream country. See country wey be say I dey pray say make I just enter. Na you just see like that and you get contact, you no fit tell me. Jọ̀ọ́, torí t'Ọlọ́run ní sórí burúkú. Jọ̀ọ́, help career mi, má wò wá mi, má wò ṣe mi, abeg.
Dreamland ní Italy, but ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Italy o. Bá ṣe ń tẹ card níbí, wàá máa tẹ káàdì sàlẹ̀ tó bá débẹ̀ o, ṣó o mind?
Oh, because of say dem wan press card wey dey under, wetin dey the under wey dem never press? Dem don press am for Naija. Abeg, make dem press am for uptown. Ah, no dey do like that. Make dem press am for there, abeg. Ah, no be work.
Okay.
Bó ṣe ń tẹ̀ ń bí jẹ́ kán tẹ̀ náà lọ́hùn-ún. Ah, ah, babe.
No problem. Drop passport ẹ sí sitting room. I'll pick it up later.
Passport mi, no wahala. That one na very small. Àbí kí n mú wá sí gan?
Oh, calm down. Ah.
Ẹ pẹ̀lẹ́ o, onílé. How many bedroom lẹ wá gbà o?
Two bedroom flat kékeré kan mo kàn gbà jàre.
Two bedroom flat. Ká sì máa wò ó. Ẹ mélòó gangan lára ẹ̀ tó ló ń gba two bedroom flat? Ta ni ò bá gba yàrá kan ọ àti ẹ̀wà rírẹ̀ rí mini flat kó máa manage, kó wà ń bẹ́, kó feel okay. Kí ló ń fi two bedroom flat ṣe? Ṣó tiẹ̀ rí nǹkan tí mo fẹ́ bi ẹ́ ni pé reason tó ṣe kúrò nílé yìí gan, mo fẹ́ jẹ́ kó sọ fún mi. Ṣé mo kanra mọ́ ẹ ni, àbí o gbégbá mo ní kó má gbé? Abọ́kọ mi tí ò tiẹ̀ wá gbé bíbá ẹ̀ tó ò kì í rí regularly ló kanra mọ́ ẹ. Kí ni ìdí tó fi kúrò nílé?
Kì í ṣe pé nǹkan ra mọ́ mi, àǹtí mi. Òtítọ́ ní wà lẹ̀ ká sọ pé ẹ ti burú jù.
Ọ̀rẹ́ ò gbọ́dọ̀ wá mi wá. Àwọn girlfriend mi náà dẹ̀ ni ò tún gbọ́dọ̀ wá mi wá, ẹ̀kan máa kanra bí ajá lẹ́kùnkùn ni. Èmi ò ráyè ògbò yẹn. Ah, big boy ni mí nà.
Èmi ni òkì ní gbogbo oríkì yẹn, èmi ń kanra. So reason tó ṣe lọ gbalé nìyẹn. Sórí, èmi á sọ tọrọ fún ẹ. Èmi ò kanra o, mi ò dẹ̀ burú. I am just a disciplinarian. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kó ra rìnnù ni. Ṣé gbogbo àwọn ọmọ tí ò ní future tó ń bá rìn yẹn, kí n lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ kó má bá wọn rìn, àbí? Ìyẹn ló fi máa mọ̀ pé mo nice, mi ò burú mọ́ ẹ. Àwọn ọmọ tí ò ní future yẹn, ká sì máa wò mọ nǹkan tó ń ṣe o, mọ nǹkan tó ń ṣe o. Òun nìyẹn, òun bọ̀ ń sìn wá dúró nǹkan tó gbé sọ́rùn. Kọ́ máa ti béèrè nǹkan kan gan lọ́wọ́ ẹ̀, wọ́n ti mọ̀ para bí ni ẹ́, yahoo yahoo ẹ ṣáà mọ nǹkan tó ń ṣe.
Ah, àǹtí mi, that reminds me. Ẹ má máa pè mí ní Káṣímáwo mọ́. Cash lórúkọ mi. Orúkọ ńlá ni, orúkọ tẹ́ bá gbọ́ tó yẹ pé gbọ́dọ̀ mú mi sí i.
Cash?
Bẹ́ẹ̀ ni, àǹtí mi.
Cash wo ló ń jẹ́ cash? Cash owó, money, cash money.
Bẹ́ẹ̀ ni.
Ó tiẹ̀ ti dá, ó ti bá débi tí wọ́n náà ti ń gborúkọ bọ̀, kò sí wàhálà. Ṣòrí tó bá wà láàárín àwọn non-entities, àwọn ọmọ òṣì tí ò ní future yẹn ni kò máa jẹ́ cash. Cash máa wò lèmi máa máa pè é. Kódà màá bẹ́ẹ̀ forí kì sí adi cash máa wò Àlàó wàn wọn kàn lè bẹ́ẹ̀ fi wọ́n sí wà títa ni. Ṣorí nǹkan tèmi máa sọ fún ẹ, mo ní ìdá tí bẹ́ẹ̀ sọ tọ́ ọ, ó mọ̀ pé mi nìkan náà ló ní o, ó ní láti wáṣẹ́. Sórí àtẹ́lẹwọ́ ẹni kò kí ń tán ni jẹ. Iṣẹ́ tó bá dẹ̀ ṣe òun ló lè mọ̀ pé iṣẹ́ tiẹ̀ gangan, iṣẹ́ ọwọ́ ẹ̀. You have to get a good job. Iṣẹ́ tó ń ṣe yìí, tó bá gbá ẹ mú, ìwọ náà mọ̀ pé iṣẹ́ yìí ò ní good lifespan, kò ní good orúkọ tó lè fi máa sọ kiri pé iṣẹ́ tó ń ṣe, ṣé iṣẹ́ tó fẹ́ fi lọ́mọ lọ́wọ́ lélẹ̀. Èmi sọ tèmi o.
Ẹ̀yin náà mọ gbogbo tí mo ṣe dààmú sí, and ẹ mọ problem tá à ń face ní country wa. The last time tí mi wáṣẹ́ lọ, ká máa fi pizza attendant lọ mí. Mi ò lè ṣe irú iṣẹ́ báyẹn.
Ẹ̀ẹ́n, ò lè ṣe jọ ṣó dájú àwọn tó ń ṣe lọ ni. Tó bá gbaṣẹ́ pizza attendant, before you know it, díẹ̀ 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 díẹ̀, ó ti mọ̀ pé ó ti níṣẹ́ lọ́wọ́ nìyẹn. Tó bá fẹ́ ṣe business, wa máa wá nǹkan díẹ̀ díẹ̀ from it and you be so proud of yourself. So iṣẹ́ ilé tó ṣáà ṣe yìí ló fẹ́ máa ṣe. Wo, èmi ń sọ tèmi, ọjọ́ tí ọwọ́ pálábá ẹ bá ségi, wàá rántí pé mo bẹ́ẹ̀ sọ. Ṣó ti gbọ́? Anyway, kí ló máa jẹ? Abẹ́ lè jẹun mọ́ nílé tiwa.
Ah, why not? Ẹ fún mi ní fried rice with chicken pẹ̀lú chilled juice tó wà òkè gan.
O ò fẹ́ side bóyá kí n fi dòdò sẹ́gbẹ̀ẹ́ àbí coleslaw?
Ẹ mọ̀ kí tí mo máa fẹ́. Ah, that's why I love you.
Tí bá ti gbé noodles wá, kó má jẹ.
My beautiful sister. Ọlọ́run.
Àwọn ilé wọn ń gbóná, wọn ń hot ìbọn eléré. Ṣọmọye tí káṣí fi rẹ̀ wò, ṣọmọye tó fi ra ring. I'm a big baller, béèrè lọ́wọ́ Tọ́lá. Àwọn tí mi fresh, àná ṣe pọ́nlá. Cash mi flash, wọn jẹ́ fún wọn ní gap. Owó tó ṣàn bí omi tó ń yọ bí tap. Tó bá dẹ̀ ní some cash, ó jẹ́ sọ fún cash. Kíákíá a ṣe é sìn láì lo cash app. Yeah, everybody know now, wọ́n ti jùdí fún wa. Ọlọ́pàá fẹ́ kó wa, kí náà máa ní àṣefa. With my cash, I'ma keep you blazing. The blessing is so so amazing. My name is Cash, mo wúlò ní gas. Tó bá bọ̀ ní party mi, ó máa gbọ́dọ̀ ní pass. Ṣèbó ní lárí, bàbá ta ni ó lè mọ̀ lásẹ̀. We rise by lifting others, come to me, kájọ flex.
Ìṣeré ọmọdé. Olówó ló láyé o. Ẹni mọ̀wé ló mọ̀wé. Olówó ló láyé o. Ẹni mọ̀wé ló mọ̀wé.
Ah ah.
Uncle Ọlá.
Ìyá rẹ̀ o, ah ah, báwo ni?
Fine, ẹ káàsán.
Pẹ̀lẹ́ bá jẹ́ longest time.
Àbí o.
Ah ah, ọkọ̀ wa dà wá nù bí.
Àbí Uncle Ọlá, yín lẹ gbàgbé mi náà.
Mi tó bẹ́ẹ̀ láti gbàgbé ààyè láti jẹ́ kí ló ṣẹlẹ̀?
Slick kò sọ fún mi pé ó ti fẹ́ park kúrò ńbẹ̀ yẹn náà.
Pátí kókó nbí tá à ń gbé tẹ́lẹ̀.
Yes na, ọpẹ́lọpẹ́ Sọló.
Ẹ́?
Ó fún mi ládírẹ́sì bíbá yìí.
Sọló?
Yes now.
Kò dá kán bímọ kórúkọ máa rò orúkọ ro Sọló ni. Pẹ̀lẹ́ má ìdí ẹ̀. So ṣó wá mọ̀ pé ó ń bọ̀ nbí? Ó mọ̀ pé ó ń bọ̀ báyìí?
Mo pé kò gbé kọ́, tó bá tún gbé kọ́ á ní òun máa pè mí padà, òun máa pè mí padà.
O ti rí tí mò ń sọ fún ẹ. Sórí lẹ́nu pé àkókò mẹ́rin àkó síbi yẹn. Ah, busy wa ṣe a lot of things gan. But má bínú, má dear.
Uncle Ọlá, ṣé bíi tèmi girlfriend ẹ̀ wá ni?
Má bínú olórí wa, má bínú.
Oh, yeah, tell me what you see when you look at me.
Stop it.
You like it? Like really? Yeah. Yeah, man. Ọmọ kò máa dá mi lọ́rùn gan. Ìgbà mo yẹn sọ fún ẹ. Máa sọ ẹ́ di, bó máa sọ ẹ́ di main girlfriend. I'm telling you, man.
Are you for real?
I'm turning you to my number one.
Are you sure? All those girls, that'll be.
And I'll be spoiling. That'll be what? Kí ló mean that'll be what? Ṣé gbogbo yẹn nu mọ́ mi tó ń nu mọ́ mi? Ah! See, from number 20, I'm making you my number one. You know that, what's that? Is it, who said that? Number one.
Ṣé wà ń lé ṣá?
Bínú má bínú. Ẹ́?
Ṣé wà ń lé?
Ah, kò sí nílé o. Bọ̀ mò ń bọ̀, mò ń bọ̀. Jẹ́ kí n pè é, so màá lè jẹ́ kó mọ̀ pé olórí wà ara ni. Ah.
What is this? Hold on.
Who's calling you again?
Hold on, my friend. Ọjọ́ báwo?
Ẹjọ́ làwọn nẹ́tíwọ̀kì ń rò báyìí ṣá.
Wọ́n bẹ̀rù lọ nìyẹn.
Ẹ kò lọ ni, kò wọlé ni, my dear. Kátẹ̀ ló wọlé ni. Kí n kò sí ẹ̀ sọ fún pé olórí wà lẹ́nu géètì ń bí o.
Ẹ́ wá, mi ò sílé, mi ò sílé jọ. Mi ò sílé sẹ́. Ẹ.
Àbí ká kúkú wọlé?
Ẹ́?
Ká wọlé náà.
Mo tiẹ̀ ń bọ̀, mo ń bọ̀. Nẹ́tíwọ̀kì yìí ṣá. Kọ́ lọ ń ṣàánú yẹn kó lọ. Ọmọ yẹn ò lọ. Bọ̀ sórí tó ní wíwọlé yẹn, ìyẹn ò tiẹ̀ nílé work because tó bá wọlé, everywhere máa wà boring sí ẹni, kò sí anybody inú ilé mi nìkan náà mo wà nílé. N ta máa ṣe lélẹ̀, jẹ́ kémi gbé ẹ̀. So tá a bá ṣe ń lọ yẹn, màá máa pe nọ́mbà ẹ̀ lọ. Ó possible kó jẹ́ nínú estate ló wà, àbí kó jẹ́ pé ibi tó wà long ibi tẹ́mi náà ń gbà jáde ni. Pẹ̀lẹ́ máa dì ẹ́. Olórí, olórí. Pẹ̀lẹ́, mò ń bọ̀, jẹ́ kí sáré rí ẹ. Pẹ̀lẹ́ olórí.
Who called you again?
Let me say nobody.
Are you sure?
Well, a friend called me.
You keep saying I'm your number one, but different girls keep calling you.
You can see my last that call now. Ola called. He was just trying to pass one naughty message to me. And as far as I'm concerned, Ola is nobody. And that's why I said it's nobody. You believe me now, right? Huh?
Yeah, come on. Take off your clothes now.
Yeah, I'm gonna do that, you know, but then I need to take off your
Àǹtí mi, mo ṣàmì ẹgbẹ́ láti ẹ̀ka. Ẹ ro ọlá àwọn òbí tí a tara wọn jáde. Ẹ má bínú sí mi. Inú mi ò kí ń dùn tẹ́ bá ń bínú sí mi, ẹ̀yin náà mọ̀ náà.
Kí n rọ láwọn òbí tá tara wọn jáde. So gbogbo àtìgbà tèmi ti ń bá ẹ sọ̀rọ̀, ìwọ ò rọ́ láwọn òbí tá tara wọn jáde. Jọ, kí ló ṣe ẹ gan pàápàá náà? Kí ni problem ẹ? Ẹ mélòó ni kí n sọ fún ẹ? Ṣé kí ó gbà tí bá bẹ̀rẹ̀ sí ń pariwo? Tó bá járiwo náà ló máa fi gbọ́ sí mi lẹ́nu, máa pa. Máa pariwo yẹn lé ẹ lórí. Mo ní kó fi iṣẹ́ burúkú yìí sílẹ̀, gbogbo àwọn ọmọ tó ń bá rí ìkóyè bá wọn rìn mọ́. Wọ́n bí sórí mẹ́ja ni. Ó dẹ̀ má dá wàhálà sí mi lọ́rùn torí Ọlọ́run. Àwọn ọmọ ní yóò lọ́rùn, wọn ò láyé, wọn ò ní future, wọn ò lẹ́nìtìn. Àti iṣẹ́ yìí náà, téèyàn bá béèyàn sọ̀rọ̀, ó máa ń gbọ́ ni. Wá, ṣé bẹ́ẹ̀ ni mo kéré sí ẹ tó ni? Òkè o ti rò pé mi ò gbọ́dún púpọ̀ lọ́wọ́ ẹ̀. Àbí ọdún tí mo gbà lọ́wọ́ ẹ, ṣé kò tó ni? Kò tó kí n fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó dẹ̀ gbọ́ sí mi lẹ́nu ká sì máa wò ọkọ́ mọ́ lè gbọ́ sí wọn náà lẹ́nu. Fáwọn ọmọ yìí sílẹ̀. Mo bẹ́ẹ̀ sọ, mo ní kó wáṣẹ́ mi. Ó ní rárá o, àfi iṣẹ́ ìyàwó yìí. Jọ torí Ọlọ́run tí wàhálà ẹ̀ bá dé. Ẹ ṣé mo kó máa kọ̀ mí? Ṣé mo kó máa kọ̀ mí? Ó dẹ̀ ṣàánú mi.
Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ bá mi sọ. Mo fi ń dá yín lójú pé mi ní báwọn ọmọ Ọlọ́run. Mo fi dá yín lójú. Nǹkan tó ń jẹ́ ká máa wà papọ̀, ó ní owó kan tí mo fẹ́ gbà ni. Tí má ti gba owó yẹn tán, wàláì mi ní báwọn rìn mọ́. Mo promise yín Ọlọ́run.
Ojú mi dáadáa. Ó gba owó, ó gba owó. Tó bá ti mọ̀ kó ṣe fẹ́ máa bá àwọn ará bíi rìn, O ò dẹ̀ ní jáwọ́ nínú iṣẹ́ burúkú tó ń ṣe yìí. Mo cease láti máa jẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Mo sọ fún ẹ.
Àǹtí mi, ẹ dákun,
Mo ti gbọ́, mo ti gbọ́.
Yeah, say I no chop better money today, na lie. Na lie.
Ẹlẹ́dàá mi, báwo ni? Ṣé wàá pàdé ẹ?
Ẹ kú ọ̀lẹ́.
Ìyàwó wa.
Uncle Cash, ẹ kú ọ̀lẹ́.
Ṣé ẹ mọ̀ pé traitor lẹ́yìn méjèèjì? You two of una be traitor. You dey ask me how, abi?
Slick, kí ló tójú ẹ lè?
Ọ̀gá fi mí lẹ́jọ́. Kí ló lójú ẹ lé? Kí ló tójú mi ò ṣe nílé? Kí ló fẹ́? Wetin you want?
Kí ni mo ṣe fún ẹ náà?
Ọmọ, I no do again jọ kó ah súnmọ́.
Sulaimon.
Go!
Ṣé wà okay? Go wèrè wo ló ń pariwo? Ṣé ó score ni? Ṣé go wèrè wo ló ń pariwo?
About to score ni.
Ìgbà ṣe something lọ, something dey worry for ẹ. So ti gbọ́ ṣáà nǹkan tá à ń sọ náà kọ́ lélẹ̀. Mo ti sọ pé tí mo bá settle down pẹ̀lú ilé, problem ló máa jẹ́ fún mi. Yẹ́lẹ̀ tó ti mọ sínú mi. Sọ fún mi, sọ fún mi, tí mo bá fẹ́ ru ọmọ yìí sílé, bí ò ṣe ní múrúkọ mi lọ síbì kan. Ah, ó máa tètè, òkú ni máa tètè affect mi. Irọ́ o. Ah.
Slick, it's not fair.
Oh.
Gbogbo ìyà tí mo bá ẹ jẹ, ìkà ni ẹ o. Ọ̀dájú ni ẹ o, Slick.
Wait, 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 wait.
Pẹ̀lú gbogbo ìyà tí mo bá ẹ jẹ. Ó ti sọ bẹ́ẹ̀, wọ́n ní tẹ̀yìn ọkùnrin bá ti lówó, ìwà nu yín lẹ máa ń wù. Slick, don't do this to me.
Mo máa fọ gbá fọ tí o fẹ́ fògùn kan mi ni. Kí ló ń ṣe ẹ? Ṣé ẹ gbọ́rọ̀? Ṣé ẹ gbọ́rọ̀? Ó sọ pé ìyà tí wọ́n bẹ́ mi jẹ, ìwọ bá mi jẹ, kàtà wá gbà kó bá mi jẹ ìyà. Ìwọ sọ tòótọ́, àpò ṣe ló ń dáwọ̀ tẹ́lẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí make owó yìí, ṣé o ti máa ṣáná sí kò jíjí tọ́nà wàrí sí? Èyí tó jẹ́nu owó yẹn náà ti tó. Ó mú ara mú òmò kankan ṣe, ó bá wá pò ṣe, wo nǹkan tó gbé sórí, ògbórí ṣàbùn mi sórí. Wo gbé, wo kíni tó fi sẹ́yìn ní bíbí àwọn tó fẹ́ lọ sí ọdún eégún. Wo, abeg move forward now. Una know wetin I dey talk about now. Babes dey town. Má fọwọ́ kàn mí. Ah.
Uncle Ọlá.
Go! Finally, finally. Eh?
Nǹkan tó rẹ̀ ń ṣe fún mi. Slick, it's not fair.
Ṣe ni bó ṣe ń sọ̀rọ̀?
It's not fair.
Ṣé ni tèmi máa lọ present in public lélẹ̀? Ewu kó tó mi ń ṣe fún mi. Wẹ́ wo, òyìnbó ẹnu ẹ̀gbọ́n ò dá ṣáká, ó dà pé orí ìwò pé àbí ìta nìyá ẹ̀. Ọmọ wọlé òun pè ní kí ni problem ẹ̀? Why you dey make am feel comfortable? Why you dey make am feel comfortable? Ìkàlẹ̀ yín méjèèjì náà, why una dey endorse the babe? Why? Why tẹ́ mú ọkọ ẹ balẹ̀? Bòdì àrẹ ọlọ́pẹ̀ ní ìyá mi, ìyá mi, ìyá ẹ̀ wèrè wo?
Ẹ bọ̀, ṣé mo ṣẹ̀ṣẹ̀ pè ń ya mi ni? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ pè ń ya wa ni?
No, lè má pè ní ìyá mi tó sì mọ̀ pé àlùyọ̀ ọ̀gá ẹ̀ ni wọ́n dùn again.
Ìwọ sọ fún mi pé ká change súná yẹn, pé ká change ẹ̀.
Wèrè àṣẹ wèrè àrẹ ṣé kò yẹ kó sọ fún ẹ? Ok, gbà tẹ́ ń pè ìyá mi, olóòrùn múra bí ìyá. Ìyá tẹ́ ń pè wọn náà jẹ́ kó máa múra bí ìyá.
Ṣebí ìyàwó wa ni.
Ṣé ń gbọ́ wèrè? Wèrè tí fẹ́ bá gbogbo ẹ̀jẹ̀ ìtàníyà. Ọlọ́run wo wá má bá mi, no play play kú play with me o. No play play kú play pẹ̀lú mi o. Ṣé ìdè wáìn mi ni? Ẹ ṣé ń gbọ́? Ẹ̀yẹ́ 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 òṣèré mànìkà ni kò lọ wà.
Hello?
Hello, Richie. How far? Báwo ni?
Who be this?
Ah, ó yẹ kó ti dá voice mi mọ̀ náà. Èmi Papa ni.
Papa. Ah, aláyé, tuale o. Ìgbàlẹ̀ kúrò yard.
Kò tí pẹ́ tí mo dé o, wọ́n ti fi mí lẹ̀ o.
Ah, ìpẹ̀lẹ́, ẹ káàbọ̀ o.
Àṣírí àwọn guys tó kù nǹkan. Ká dúpẹ́ mi ṣá, ibo lẹ wà? Mo ní láti rẹ́yìn guys o. Ẹ̀wọ̀n pẹ́ yìí lẹ lè dá mi padà báyìí, gbogbo ẹ̀ ti wọ́ báyìí o. Ẹ̀yin lẹ lè dá mi padà o, ẹ̀yin ni mo rí láìlè o. Àwọn people yẹn, in fact, wọ́n gbà mí gbẹ gan ni.
Hello?
Hello? Hello? Hello, Rishi?
Ah, tẹ́yìn bá gbọ́ mi, mi ò gbọ́ yín o. Hello?
Hello? Ah. Ṣé network ni àbí bọ̀bọ̀ nǹkan ti kọ́?
Ọmọ jẹ́ ìṣẹ̀lẹ̀ pa fóònù yẹn. Ah, ẹ́.
Bàbá ṣe ní nọ́mbà ẹ lọ́wọ́.
Mi ò mú ṣe ní nọ́mbà mi o.
Ó ga, ó máa ní nọ́mbà rẹ lọ́wọ́.
Ta lọ̀rẹ́?
Ìwọ ni ẹlẹ́wọ̀n máa ní nọ́mbà ẹ lọ́wọ́.
Àìní sọ̀rọ̀ ẹlẹ́wọ̀n o, àní pé ó sọ pé bo la wà, àwọn tó kù mí dà.
Àwọn wo làwọn tó kù ẹ̀?
Ìwọ náà ni.
Kò lè jẹ́ mi ló ń béèrè. Àwọn wo lòun fi sílẹ̀ tó ń béèrè irú béèrè?
Switch off.
Ok, ìwọ náà kì í ṣọ̀rẹ́ ẹ̀ mọ̀. Àti ẹ̀bá aládánwò ṣe ti wà. Ee, ó fọ́ ni. Kò ní Ọlọ́run ní jọ́mọ̀nà ọ̀dọ̀ tèmi.
Ọlọ́run yọ ẹ́. Mo Mo ti wò pé tí bá fún ẹ ní 20 minutes tó dé, wàá kàn balẹ̀kùn títì ní má gbé báàgì mi, mò ń lọ lórí yìí.
Èmi náà mọ irú àǹtí tí mo ní. Mo fi ní ìyá tètè máa bọ̀ torí mo mọ̀ pé ẹ̀yin ẹ̀ kí n sábà gbélé.
Ẹ ó ga ọ̀, àwọn ọ̀rẹ́ òun ṣe Yorùbá ni àbí wọn mọ̀yán kí?
Ah, ẹ má bínú. Ó gbọ́ ni kò kàn lè sọ. Dẹ́dẹ́ gan ló gbọ́.
Ẹ tó di ni ní sùúrù kójó di gan mọ̀ pé tó bá kọ́kọ́ débì kan wọ́n máa ṣe báyìí, wọ́n ń kíyàn nìyẹn. Kábọ̀sibọ̀sí pé kò kàn gbọ́ Yorùbá ni ṣọ́ mú yìí ẹ lọ ni.
My sister.
I'm not hearing what she's saying.
I'm saying that you will have to greet, okay? Ha, ó máa ń wò mí ni. Hey, ká ṣì máa wò. Oríṣiríṣi ló kọ́
I'm sorry, good afternoon.
Ẹ wo, ẹ tẹ̀ yẹ ká gbàgbé ipa títí ẹ̀ jàre. Nǹkan tí mo fẹ́ fi hàn tó jẹ́ surprise. Ah, ó tóbi gan, ó lágbára gan.
Kí ni nǹkan náà?
Ó wà níta.
Ẹrù. Ó ru ẹrù wo ni?
Ẹ wo, ẹ yẹ ká dédé ẹ máa rí.
Ẹ̀ẹ́.
Ah!
Irọ́ ni o.
Ẹ máa pariwo owó.
Ṣé tèmi ni ṣá?
Àǹtí mi, ẹ jẹ́ ká lọ.
Hey, ìwọ ọmọ yìí, you are full of surprises. English.
Ah! Ẹrù ní àǹtí mi.
Ó pọ̀ tó tó yìí ni. Ah, ká ṣì máa wò.
My sis.
Eléyìí pọ̀ o. Jẹ́ kí n lo slang tẹ máa ń lò. Kó pọ̀ kẹ̀. Ó pọ̀ pa ẹ́ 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 èyí tó jù yìí ní agbára. Ẹ́ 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 ó tún ṣe fún ẹ́ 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 ẹ́. Ọkọ̀ yóò ní jáàmù o. Ẹ́ eléyìí pọ̀ o. Cash, èmi náà ti pè é lórúkọ yẹn báyìí. Cash, congratulations.
My sis.
Ó pọ̀ o. Ọkọ̀ yóò ní jáàmù lágbára Ọlọ́run. Òkè òkè ló máa máa lọ o. Lágbára Ọlọ́run. Wo, ikọ́ kì í kọ́ ejò lẹ́sẹ̀. Ikọ́ ò ní kọ́ ẹ lẹ́sẹ̀. O ò ní wà jáàmù o. Lágbára Ọlọ́run. Ìbẹ̀rẹ̀ oore lọ́lọ́run máa fi ṣe, kò ní jẹ́ òpin oore fún ẹ. Ah, inú mi dùn, eléyìí tóbi. Ah, ó ga o. English, ó tún ṣe mọ́jú náà. Where you go sit? Wájú àbí ó ti dáwọ́ ti níwájú. Ah, ó dáa bẹ́ẹ̀. Wo bí o. Ṣé o mọ̀ pé mọ́tò máa ń tọ̀yàn ni? Ó máa ṣe bí kó máa sáré díẹ̀ díẹ̀, ṣó ti gbọ́? Tó bá ti accelerate vú, máa ṣe báyìí.
No problem, no problem.
No problem. Ó ti dá mi lóhùn. Ẹ wo. Ó dàbọ̀.
Ẹ ṣé àǹtí mi.
Ọkọ̀ ló dúró tó nà tán ni.
Put am for here. So if you don put am here, e go automatically.
Hey, Clay, how you doing? Yeah, send the money now. I'm sick. I want you to send the money now. Okay. Kí ló ṣẹlẹ̀? Wetin dey happen now? Wetin dey happen? Ah!
Wetin happen?
Wetin dey sup now? Wetin dey sup?
Ah, Ola, so anything.
Hmm?
Wetin do your guy?
Omo, this thing no slick now. This thing no slick. E no slick now. On top wetin? Eight good clients dey block me only this one week. On top wetin happen now? Ha!
You know say for this kind matter, we no get mouth. Àwa ò lẹ́nu láti àgbà.
Oga, wetin you dey talk now? Wetin you dey talk? Sọ̀rọ̀ gidi lẹ́nu now. I dey expect say you go talk better thing put for mouth. Kí ni nǹkan tá à ń sọ? Kí ni nǹkan tó ń sọ? Make I even talk straight. Make I talk straight. I be dey lie to una before say na only three clients na him block me. But make eight clients dey block me in just one week. Omo. See now, even this one, mo ti feel pé bí a pé mo ti gbọ́ ṣẹ́ tán. You just say, okay o, make him just wan hear my voice, so make I just send a message o, make you for fit know the urgency. You know how much I don spend for tools this week? Which kind thing be this now?
My guy, you wan make I talk?
How much no be ordinary now?
Hey, make I talk to you now, Bobo. You hate me reach? Jẹ́njá ẹ̀. Sórí gbogbo nǹkan tó ń sọ yìí, inú mi dùn pé òun gangan sọ pé kò normal. Ẹ kò lè normal. Kò lè normal because girlfriend ẹ̀ tó wá síbí ní last time yẹn tó sọ ọ̀rọ̀ burúkú, tó sọ̀rọ̀ burúkú lé lórí, ṣé o ò gbọ́ àwọn nǹkan tí girl yẹn ń sọ ni? O ò gbọ́ àwọn ọ̀rọ̀ tí lady yẹn ń sọ ni? Sọ fún kó lọ bẹ lady yẹn padà. Tó bá ti bẹ lady yẹn padà, everywhere go slick again now. Uh-uh.
Slick, ọ̀rọ̀ ló gbọ́ yẹn o.
Okay.
Ṣàtúnṣe sí kinní now. Go meet the girl. Talk to the girl. Beg the girl now.
This one go beg. Which drink?
Slick.
Oh my God.
You no go hear me.
You don't have to worry about that. I have gone through the brief. The IP address is confirmed, and our due diligence will work on it immediately. And again, I have given the necessary information to our ICT expert, and they will work on it. I will revert to you if need be. All right. Have a nice day, sir.
Ah, mo leave matter for matter o. As I dey like this now, I wan sleep, I no dey sleep. Ah, mo ìwà yóò máa ń sùn jù mí lọ na cash. Cash, cash money, cash, cash, cash. You get matter I wan follow you yarn o. I dey tell you, man. Ah, ọkàn mi ò balẹ̀ mọ́ náà. Mo ti gbé sọ́tún, mo ti gbé sósì pé báwo mo ṣe fẹ́ run matter yìí. Baba, you dey on fresh steady. You dey on fresh steady. Ah, before I go catch one client níbí báyìí, ah, máa sọ̀rọ̀ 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 bó ìgbà mi máa tún gbéṣẹ́ mi wá fún ẹ pé, ah, bàbá mi wò wá tún fún mi ní, ah, wọ́n ti gbà tó bá tọwọ́ bọ̀ kó tó di pé máa lọ. You know wetin happen, eh? I go like make you just connect me with the OG wey you dey use. Abeg, abeg, abeg. Connect me with the OG wey you dey use, abeg.
Slick.
Abeg.
If I tell you say I get one baba somewhere wey dey give me soap wey I dey baff, na lie. All the thing wey you dey see so, na Baba God dey do am.
See, Cash, Cash, see, make I no lie you. I understand how this matter be. Some of the control wey this baba dem give you be say make you no let another person know. But na you man, na you no go let me know. Bí mo ṣe wà yìí, ṣé mo fẹ́ lọ máa kà káàkiri pé ọmọ Cash gbé mi débẹ̀ o, ah, ó ti connect mi mọ́ bàbá o, mo ti fún mi lọ́ṣẹ́, mo ti fẹ́ máa biza biza. Ṣé no na, I no go do that one now. See, between you and I, I swear, nobody go hear. You understand? Because I know how this parole be. Mo bí wo kíní ṣe máa ń rí. Tó bá ti di pé bí a pé tó bá ti gbé mi náà débẹ̀ ṣe, mi náà lè fẹ́ máa sọ pé I wan dey show love, I wan dey show. No, I no fit show love now. Me, I just wan dey on fresh as you dey dey on fresh steady.
Slick. Shebi na my ear dey follow talk like this. You see as I sit down now? No be say I put anything for my body. See my body now. I just dey form. Na grace I dey chop o.
Maye, see, Maye, see, forget. This Maye wey you dey talk about so. If me I follow this Maye talk now, you no go listen to me. You no go drop. This client no go drop. But e dey drop for you steady. I know now all these things, if e be say na inside you chop am put, if na baff anything, I go fit do am. Say na to baff for express, I go baff for express. The only thing be say I just wan sure connect. And I dey also say you my guy, wetin were alright. Jẹ́ kí mi, make I follow who know road now. Ah.
Slick, no forget about this matter. I no fit lie give you. I swear, I swear to God, I no dey use anything.
So now, you no dey use?
I swear down.
Káṣímọ̀.
My sis.
Ó ní business kan tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe. Business yẹn ó dẹ̀ wà capital intensive. Owó ta dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yóò pọ̀ díẹ̀. Ẹ̀ kò ṣe pé mi náà ò ti wá owó lọ́tún lósì o. Èmi náà ti raise iye tí mo lè raise. Àmọ́ àbúrò, má jẹ́ ń tàn ẹ́. Apá ti pin. Apá ti pin superwoman báyìí. Mo ṣe wò ó pé kí n bá àbúrò mi sọ. Mo mọ̀ pé tó bá fẹ́ ṣe wàá ṣe. Lóòótọ́ owó yẹn pọ̀. Mo mọ̀ pé owó tó bá ti lóye, àbùkù kan. Òun ni mo ní kí n sọ fún ẹ. Tó bá lè raise ẹ̀, máa san tán o. Láàárín ọdún kan báyìí, ó máa sọ bí ó ṣe fẹ́ gbà. Tó bá jẹ́ every month ni, tó bá jẹ́ quarterly ni, máa tọwọ́ bọ̀wé gan, máa sanwó yẹn.
Àǹtí mi, Bí èlò wa là ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí?
Bíi mi fẹ́ sọ, má lọ rò pé kìíní ẹnu lèèyàn náà máa fi sọ, bí 50 million ni mo.
Àǹtí mi.
Cash.
₦50 million. Mo náà pè tẹ́ ẹ̀ fi dà lálẹ́ garaga, ibo mo ti fẹ́ rí?
Àbúrò mi, mo mọ̀ pé tó bá fẹ́ rí wàá rí, àmọ́ tí bá tiẹ̀ ṣe rí bíi 30 million, èmi náà tún spread tentacles mi, màá tún wá 20 million kún èyí tí mo ti nílẹ̀ tẹ́lẹ̀.
Ṣé business yìí ó dá yín lójú ṣá?
Odidi ọdún kan ni mo fi ṣe investigation, ọdún kan, seminar lọ́tún lọ́sì, online seminar, èyí tá a máa pàdé, èyí tá a gbogbo question ayé ni mo ti béèrè. Mo dẹ̀ ti rí àwọn tó ṣe tó jẹ́ pé wọ́n ti di billionaires by. Èmi náà ṣe wò pé ó máa fi wà òkè ká ṣe.
Àǹtí, ẹ̀yin náà pé ẹ tóbi lọ́wọ́ mi. Mo máa rí ₦30 million fún yín.
Wàá rí já mi. Ah, ẹ ká sì máa wà là ẹ ò ṣe gan, iná ò ní tọ́wọ́ ẹ, ò ní ṣánkú mọ́ mi lójú, èmi náà ò ní kú báyìí o. Ṣùwárí a máa tọwọ́ bọ̀wé, má ṣe pé àbóyá àǹtí mi ni bóyá wọn ní sán padà láyé ọlọ́mọdé mọ̀ pé integrity mi báyìí òkè òkè ló wà.
Ṣé o ti wá yẹ̀yìn náà báyìí tó máa sọ pé tẹ bá pe cash báyìí kẹ mú mi sí kọ́kàn yín balẹ̀?
Mo ti gbá àti mú mi sí, 30 million náà pọ̀ nù ayé cash.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? No, do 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 get no get ẹ lómi náà, lọ gbómi wá, lọ gbómi wá náà. Ah, which one be this one? Wait now. Baba, wetin happen?
Sleep.
Give am give am.
Wetin No, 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 no.
Hey, wetin happen
now? Wetin happen?
Wait na, which kind play be this na? Stop am na, abeg na, which kind thing?
Ah, wetin happen now?
I no know.
Wetin dey do you now? Wetin dey do you?
Ọṣẹ tí mo lò ó bòdì lọ́rọ̀.
Ah!
Ọṣẹ tí mo lò.
Ọṣẹ.
Ọṣẹ pizza pizza.
Ah, okay, wait, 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 wait.
Yeah.
Okay, wetin make we do now? Wetin make we do?
Bami doctor.
Eh? Doctor. Doctor. Eh, oya, oya, gba, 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 die lẹ.
Wetin you go do?
Ah!
Wetin you go do?
Ojú ẹ̀ ò ṣí, bọ̀bọ̀, ojú ẹ̀ ò ṣí o. Ẹ máa lock phone kiri, ojú ẹ̀ ò ṣí o. Bọ̀bọ̀. Ah, okay. Ọṣẹ. Ṣáà wait, wait, open am first, open am.
Open your phone now. Open your phone make you call am.
Ah. Hey, for this house.
Wetin you go do?
Bami pé, bami pé, doctor.
Hey. Okay. Doctor.
Oh, doctor. Call doctor now.
I don dey call now, baba. Wetin happen now? I don dey call.
Wetin you go do?
Ah.
Call him now.
Bó tiẹ̀ ṣe ń ṣe. Hello, hello, doctor. Eh? Nọ́mbà ti já síbòmí o, wrong number lélẹ̀. Bọ̀bọ̀, wrong number, bọ́wọ́ àbọ̀yẹ̀ náà sọ o.
Ah, wrong number ni na.
Bàbá ni mo kàn kó dẹ̀ pẹ̀lú doctor ni.
Bàbá ni.
Bàbá, bàbá, bàbá.
Bàbá ni, ok. Ẹ abọ́yẹ̀ bọ́ ṣiṣẹ́ sà. Sà, ẹ wọ́n fẹ́ bẹ̀ sọ̀rọ̀, wọ́n fẹ́ bẹ̀ sọ̀rọ̀.
Tẹ́lẹ̀ bàbá, kí ni ẹ ti kò dé lára mi?
No, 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 stop. Hello, hello, sir. Kí la lè ṣe báyìí? Ó ní ọṣẹ tí bí pé ọṣẹ yẹn ti gbòdì lára òun. Ẹ ó ń gbọ́, ó ń gbọ́ ni sà. Ọṣẹ. Ẹ ok sà, kí la lè ṣe sà? Because ara ẹ̀ ò lélẹ̀ bí ó kàn ń ṣe sà. Omi kí ni? Omi ìgbín. Ẹ ṣe ok sà, ṣé tá a bá ṣá ti ṣe, ó máa wà alright àbí?
Yes.
Ok sà. Bọ̀bọ̀, ìgbà tọ́rọ̀ ti wá rí báyìí sìn, kò yẹ bọ́ọ̀rẹ́ ẹ̀ wá ìgbín, so a máa lo omi ẹ̀ bẹ́ẹ̀ bí ìgbín bíi 7.
Irú ọ̀rọ̀ òun ló bá mi sọ yẹn? Ṣé kìí sọ̀rọ̀ títí ẹ ni?
Irọ́, ṣé nígbà tó ń ṣọṣẹ́ ìwọ ló mọ̀ ń bẹ́ pa èmi ò mọ̀ ń pa ẹ.
Pé mo àwọn ọmọ mọ̀ ń pa ẹ̀, tá ló sọ pé mo mọ̀ ń pa ẹ̀? Gbẹ́ mo mọ̀ tó lọ ṣọṣẹ́. Please, ṣé I no want you? Ṣé I no want you when you come meet me to give you soap? I no tell you say na God dey do am for me, say na grace.
Bro, bro, be a brother's keeper.
I know my brother.
Ẹ bọ̀ bá wọ́ mi.
Ẹ ìwọ náà bá wà náà.
No, stop, má ṣe mí léṣe, o ti ń fà mí jù dàrí.
No, ah, no.
Oyin pé stop, tó bá yọ mí lẹ́sẹ̀ máa bẹ fa wàhálà o. You get money ni.
All right. Àwọn drivers mélòó ló kó?
They are about 10 on standby, sir.
10. Pẹ̀lú àwọn boys yẹn ṣe ń jayé tó ń ṣe yẹn, make it 15.
Okay, sir.
Àwọn ham guys mélòó lẹ́tí ló get ready?
20, sir.
Ah, ah, 20. I know. You know those guys, they are smart, cunning, intelligent, highly intelligent. Ó mọ gbọ́ wàhálà tó go through now.
Ah, no, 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 that 20 is somehow.
Oh, okay, sir. I'll make it 30, sir.
30? Fantastic. Now you go to the armorer. Aha, bá sọ̀rọ̀. Gbogbo arms I need kan kó wá. Kẹ́ sáré gbé file wá kí n sign it. We need to move.
All right, sir.
All right.
Yes, sir.
Thank you.
Can I take my leave too soon?
You can go, please. Time. We don't have time.
Ah, kò tẹ̀ ọkọ fún mi ní bí ẹ̀ tó tutù burúkú burúkú náà. Ẹ káàsán.
Ẹ ní lè jókòó síbí báyìí.
Kí ló dé?
Kí ló dé?
Àyè yín rè, ẹ má bínú. Ẹnìkan ti sanwó bíbá ẹ̀ fún ọdún kan. So ó wá kò wá, àyè ẹ̀ náà ni.
Ok, tí ò bá wá láàrin wọn yẹn, anybody lè jókòó síbí báyìí.
Anybody.
Ah, irú ọ̀rọ̀ dáadáa wo ni gẹ́yìn sọ? Wo kúrò lójú ọ̀nà fún mi.
Ẹ má bínú.
Gẹ́yìn máa ń drag mi padà. Ah, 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 ó máa ń drag mi padà.
Filẹ̀, ibi rẹ̀ ni ẹ máa dé bá.
Kò sí wàhálà. O tún nígọ̀ tó tún drag mi padà.
Sáfilẹ̀.
Ok.
Ah, wọ́n filẹ̀.
Deshi. How far?
Papa. Papa.
Tí a mọ nǹkan tó ṣe mí lọ́wọ́ kò lọ straight.
Alpha, mo ti wá yín káàkiri. Ti wá yín káàkiri, tí n bá pè yín mi mọ nǹkan tó ṣẹlẹ̀ ìpín bí kan. Ẹ dẹ̀ mọ̀ pé mo ṣẹ̀ dé láti ọgbà ni pé mo máa need assistance yín.
Ha, papa, papa, ọ̀rọ̀ olú yìí mà ti kọjá gbogbo bẹ́yìn ṣe ń ro yẹn. Network ìlú yìí ti dàrú. Ó dà pé bẹ́ẹ̀ ṣe lọ yẹn, ẹ̀ mọ bó ṣe ń lọ mọ́. Ṣe rí tẹ̀ bá wà lẹ́gbẹ̀ẹ́ yín báyìí, tẹ̀ bá pe ẹni yẹn lórí fóònù, ó lè máa kọ not reachable. Tó bá jàjà lọ, ẹni yẹn lè máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ó better kẹ́ pe ẹni yẹn pé wá o, wá o, ju kẹ́ pe lórí fóònù lọ. Network ìlú yìí ti dàrú ju gbogbo yẹn lọ.
Ẹ ọmọ tó fa náà tún ní pé wọn káwọn ò sí Nàìjíríà mọ́.
Ibo náà wá wà?
Ah, ṣé èèyàn máa wà nírú ibi tí wọ́n wà yẹn? Inú ilé náà wà, wọn ò sí ń ta, wọn ọmọ tó ṣe ń lọ.
Ah, ẹ̀yin Nàìjíríà náà wà.
Ibẹ̀ náà wà.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Spender, ṣé ẹ fẹ́ máa fi mí brush ẹ ni? Èmi pápá mà ni.
Ah.
Èmi pápá mà ni, ṣé ẹ fẹ́ máa fi mí ṣe yẹ̀yẹ́ ni?
Ah,
Ṣé nǹkan tó ṣẹlẹ̀, ṣé nǹkan tó dùn mọ́ mi ni?
Ẹ waiter o dẹ̀jọ́ gbá mi mú handkerchief kan wá.
Pẹ̀lú òṣìṣẹ́ àwọn tọ̀rọ̀ tó máa ń sọ náà ló máa ń fẹ́ pa ẹni lẹ́ni lẹ́kún. Ta ló rán ẹ lóòótọ́ ọ̀rọ̀ sí pé ẹni lẹ́ni, ṣé gbogbo èèyàn ti mọ̀ wípé inú ilé náà wà ní? Ṣó yẹ kó sọ tọ̀rọ̀ pé ẹni lẹ́ni ṣẹ̀ṣẹ̀ dé láti inú ilé?
Ṣé wọ́n kọ́ ló sọ pé Nàìjíríà kan náà wà ní? Wọ́n sọ pé inú ilé náà wà pé Nàìjíríà kan níbẹ̀ náà.
Kò sí wàhálà, mo ti rí ń sọ, èmi bí lè pé mo domi tútù lẹ́nà, mo ti domi sílẹ̀ síwájú náà, kò yẹ kó jẹ́ rúmi ni mo máa dé látọgbà tí màá wá bá yín tẹ́ mo máa ṣe báyìí sí mi pẹ̀lú gbogbo àwọn nǹkan tí mo ṣe fún yín.
Ẹ máa gbọ́ pápá mo rógo ẹ̀dùn mi omi tó ti gbẹ ti pẹ́. Ọ kì í yàgò fẹ́lẹ́ ṣe àná pápá.
Ẹ̀mọ tó ń tẹ tó láti sọ yàrá tó ló máa ń fẹ́ fi òwe lówe sọ̀rọ̀ tiẹ̀, ẹlẹ́ṣin àná ẹ tó yẹ pé àná ló ti gẹ̀ṣin ẹ jẹ́ tó bá di
Ó wá ń bọ̀ lẹ́yìn wá ní kéèyàn kan máa yà fún tí n bá fún un ní kápá àbórí ẹ̀ dàrú.
Ọ balẹ̀ lọ́wọ́ eré pẹ́pẹ́.
Ah, it is well, my brother.
Ti ọjọ́.
Ah, ah.
Papa. Ah, àgbà tó ń fasẹ́ mu mi. Irúmọlẹ̀ tó ń jẹ fried rice. Àgbàlagbì tó jẹ́ àgbàlagbà lọ. Boss of all bosses. Ah, bàbá mi. I greet you, bàbá. I dey, bàbá.
Mo
Kí ló ṣẹlẹ̀?
Kò pẹ́ tí mo dé láti ọgbà ni.
Ẹ ọgbà inú ilé. Ó yẹ kó.
Sọ mo kàn rí pé wọ́n fi mí pa.
Ẹni tó máa parọ́ jalè ẹwẹ́kún èké.
Like wọ́n brush mi.
Ṣáwa ni pípù lẹ́nu.
Spender, Richie, Papa nìyí o. Ẹ fẹ́ kí n ṣe yẹn ṣá.
Mama ni mo pè é.
Ah, ẹ̀dì fọkọ̀ ládùúgbò kan tí Papa ṣe fún wa. Papa, ẹ jẹ́ ká lọ.
Ẹ ọ̀nkú, ẹ má worry, ẹni tó láàyè náà nìyẹn. Káàṣẹ káàbọ̀.
Káṣí máa wo.
Rárá, nonsense. Inspector Barry, what are you talking about? Ordinary local syndicate you cannot apprehend. What's wrong with you?
Sir, ó wà difficult láti track àwọn syndicate yìí nítorí pé wọ́n ń change IP address wọn. Plus, they are covering their tracks, sir.
Sir, ṣé mo lè sọ̀rọ̀, sir?
Say what you have to say.
Ẹ ó tọ̀rọ̀ ní ìkejì mi ń sọ, àmọ́ àwọn people yẹn wọ́n difficult láti mú. Sir, ṣe lè fún wa nígbà díẹ̀, sir?
Listen, I don't have time. Detective Barry, you should know better now. I don't have time.
Yes, sir.
You have to do something on time.
Sir, we promise you we'll get a positive response soon.
My God grace, sir.
Better be.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi láyè.
Inú mi dùn láti rí yín gan.
Èmi nínú mi dùn jù láti rí ẹ o.
Ẹ má bínú pé I no show up for that yard. You know say anybody wey come that side, dem go interrogate am. That's why I japa for my life, bàbá mi, no fair am.
Oh, come on. You don't have to.
But boss, olófò làwọn Richard àti Spender ṣá. Ládùúgbò gbogbo nǹkan tẹ́ ṣe fún wọn. Èèyàn burú gan-an.
Èèyàn burú jù lion lọ. Má jẹ́ kí yẹn jọ ẹ́ lójú. You know, bí life ṣe rí nìyẹn. Àwọn ẹlòmíì, wọ́n máa respect ẹ based on nǹkan tó jẹ́. Wọ́n máa máa honour ẹ based on the glory wey you carry. You know, wọ́n máa máa pọ́n ẹ lé based on owó tó wà lọ́wọ́ ẹ. But the more tó bá ti kúrò láyé yẹn, the respect yẹn máa reduce. So that's the way it is. Ìdí nìyẹn téèyàn ṣe máa ń gbàdúrà pé kọ́lọ́ máa yẹ káyé èèyàn bàjẹ́. Táyé ẹ bá ń da, ọmọ àbílẹ̀ pé gbogbo ayé ló like ẹ.
Ah, boss. Mo rántí gbogbo nǹkan tẹ́ máa bá mi sọ nígbà yẹn.
That's it. That's this. Ìdí nìyẹn tó jẹ́ pé ẹni tó bá ń ṣe oríire, tó bá lówó lọ, àdúrà tó gbọ́dọ̀ máa gbà ní kọ́lọ́ má da ẹ padà sẹ́yìn, kí wọ́n náà dẹ̀ tẹpá mọ́ iṣẹ́ ẹni nǹkan tó bá ń ṣe, because the more tí o bá ṣubú, then wàá mọ̀ pé èrò òwòrán ló pọ̀ jù lẹ́yìn ẹ̀.
Boss, I wan make you forget about the past.
Sure.
Ìgbà ọ̀tun ti dé báyìí. Gbogbo gadget ẹ máa need fún iṣẹ́ pátá, I'm going to sponsor everything.
You don't have to do that.
Why?
Because game mo fẹ́ ṣe mọ́.
Ah.
Mo fẹ́ ṣe game mọ́.
Boss.
The only thing tó lè fi ràn mí lọ́wọ́ ń sìn ni kò fún mi ní cash. Mo sì nílẹ̀ kan ní Ọ̀bádà tó jẹ́ pé ìyẹn nìkan ni wọ́n rí gbà lọ́wọ́ mi. Mo fẹ́ fi bẹ̀rẹ̀ business fish pond.
Oh.
Nǹkan tí mo fẹ́ máa ṣe ń sìn ni.
Ilẹ̀ tẹ́ra ní ọgbádàngbà yẹn, wọn ò gbà lọ́wọ́ yín.
Because orúkọ mi kọ́ ni mo fi rà, ìyẹn nìkan ni wọ́n gba, every other thing pátápátá níjọba gbà.
Boss, ẹ̀ ń pẹ́ tóbi lọ́wọ́ mi gan.
Sure.
No matter where I dey now, no matter the level, na you help me, na you raise my hand up.
Na God. Cash. God. Ìwọ jẹ́ ẹni tó mọ̀ ni. Ṣé báwọn rí sí nìyẹn? Spender, àwọn ò mọ̀ tí wọ́n náà. Wọ́n ti rí mi bí nobody. Of course I'm nobody for now, but kókó sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe.
Boss, mo sọ fún yín, ìgbà ọ̀tun ti dé. I will give you 20 million naira to start your farming.
20 million naira?
Yes, bro.
Cash.
It's too much. No, ah, boss, you no need am.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ.
You no need am, baba. You sef don do am for me now when I need you.
Cash, thank you so much.
You're welcome, baba mi.
Cash, thank you so much.
You're welcome.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, Cash. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo appreciate ẹ gan.
Ah!
You no need
Ah! Me, Papa.
Ọ̀rọ̀ ilé ayé. Ẹ wọlé ayé o, ó gbẹ̀sọ̀ ó gbòye.
Where is the code?
Next club confirm 100%. Today's date, that is all, sir.
Good job.
Àtúbọ̀tán ṣe kókó. Ọgbọ́n láyé rẹ̀, mélòó láyé ọ̀hún o. Kàwá múlé ayé kókó, kò sẹ́ni tí ò lè wúlò. Má ṣe gbàgbé ìyá.
Hello. Ẹ mi ò gbọ́ yín. Wọ́n ti dájọ́ fún. Ah, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah, Káṣímáwo tí kò bá mi o pẹ̀lú gbogbo owó tí mo ná. Ojú towó, ojú towó. Ẹ wo, mo ti gbọ́, mo ti gbọ́. Èmi náà mo bá ṣe máa ríra. A máa sọ. Ah, mo dáràn. Ah, Káṣímáwo, mo dẹ̀ sọ títí títí. Ah, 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 ojú towó, ojú towó. Ibo mo fẹ́ gbà báyìí? Ah, ẹ̀wọ̀n. Ah.
Ẹhẹ́n, báwo ni? Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí? Kí ló dé tó fọ mọ́tò yìí?
Mà kì í ṣe pé kò wù mí láti fọ mọ́tò mà. Last week tí mò ń fọ mọ́tò lọ́wọ́, mo fi ọwọ́ ṣèṣe, ọwọ́ mi ní injury. Reason nìyẹn tí kò ṣe bọ́. Kí week tó parí, ọwọ́ mi máa san, máa fọ gbogbo ẹ̀ pátápátá, máa fọ gbogbo ẹ̀.
Òótọ́ ni, èmi ni mo gbàgbé ọwọ́ tó fi ṣèṣe last Kò dẹ̀ ní dáa kó máa fọwọ́ yẹn sínú ọṣẹ, á máa tún dùn ẹ̀ sí.
Ẹ ní last week yẹn. Á máa dùn mí.
Òótọ́ ni, o mọ nǹkan tó máa ṣe, ìwọ afárasínlé ná. Yes, títí tọ́wọ́ yẹn máa fi jiná, nítorí o gbọ́dọ̀ tún máa kí ọwọ́ ìbọ̀ ọṣẹ. Àti pé màá advice ẹ kó lọ gba abẹ́rẹ́ tetanus. Tó bá gba abẹ́rẹ́ tetanus, o need láti relax. Àwọn tí nǹkan kò ṣe, wọ́n á lè bẹ ṣe àwọn iṣẹ́ tó kù, because a lè máa ta mọ́tò kí wọ́n máa gbowó kó máa lọ́wọ́ ń dùn ẹ̀, kò possible.
Màámi, tó bá jẹ́ yẹn ni, ọwọ́ mi ti san.
Kórè lọ jàre.
Ọwọ́ mi ti san, ọwọ́ mi ti san, mo máa fọ
Ó ní kàbàkàbà owó òun ò tí ì san, gbogbo mọ́tò ló dọ̀tí. Imagine. Ẹ nonsense wo lélẹ̀?
Má bínú mà.
Ah, ká ṣì máa wò ó. Ah, ká ṣì máa wò ó, ká ṣì máa wò ó. Ah, ọmọ ńlá, ọmọ arántí wẹ̀ bí òjò, ọmọ ẹ̀yìn pọ́n lójú obìnrin òkọ ẹ̀ làwọn oko ẹ̀ gbọ́dọ̀ jẹ ká. Ah, ìwọ ni mo fojú mi kàn yìí.
Ìyà jẹ mí.
Wò ó, Ọlọ́run ò ṣe tiẹ̀ níyà, ìyà ò tún jẹ́ mọ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má sunkún mọ́, má sunkún, ọmọ ńlá. Ah, má sunkún mọ́. Ọlọ́run ò pè tiẹ̀ lẹ́kùn, Ọlọ́run ò ní pè tiẹ̀ lẹ́kùn. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Káṣímáwò, sórí ₦30 million tí mo gbà lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ náà, òun ni mo fi bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ business mọ́tò tó rí yẹn o. Mo bẹ̀rẹ̀ sí rán àwọn mọ́tò yẹn kéékèèké, àwọn níbi 2 2 million, 3 3 million. Mo wá ń ta, èrè tí mo rí lórí ẹ̀, mo fowó kún, mo ṣáà ń sọ di ńlá tó fi di Káṣímáwò Motors. Lọ́rọ̀ kan, ìwọ ni oní business mọ́tò tó rí yẹn.
Ah, àǹtí mi, ẹ ṣe nǹkan tó tó báyìí fún mi. Ẹ ti fún mi ní nǹkan tí mo máa jẹ títí ọjọ́ ayé mi. Ah, èmi dẹ̀ ni mi gbọ́ràn sí yín lẹ́nu.
Káṣímáwò, blood is thicker than water. Sórí, ọ̀dọ̀ Ọlọ́run ni ká ti dúpẹ́. Ìwọ ni kó wá jọ, kó má jẹ́ kí wàhálà mi já sásán. Wọ́n ní inú èsìsì ò kí ń jó dílé méjì. Ìwọ ni kó mọ nǹkan tó fẹ́ ṣe. Tó bá ti freshen up, tó ti settle down, tó ti wà mentally stable, then you can sign all the documents. Then you have the documents, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́, you have your company to yourself. So nice to meet you, the CEO, Kashimawo Motors. Dìde, dìde, dìde.
Nǹkan tẹ́ ṣe nínú life mi, mi ò lè ever gbàgbé. Ebi àárọ̀, ọ̀sán, alẹ́ kò ní pa yín.
Àmín.
Mo á fi àsìkò yìí dá yín lójú wípé gbogbo nǹkan tẹ́ bá bá mi sọ pátá, mo máa gbọ́ sí yín lẹ́nu.
Ó ti tó, mo ti gbọ́. Dìde jọ̀ọ́, dìde kó jókòó. Dìde, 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 Káṣímáwò, dìde, dìde.
Mi ò lè ever believe pé àǹtí mi lè ṣe tó tóbi tó báyìí fún mi.
Ẹ Káṣímáwò, dìde kó kọ́kọ́ jókòó náà.
Àǹtí mi, mo bóyá ayé mi ti tán ni.
Àwọn ilé wọn ń gbóná, wọn ń hàn jùbọ eléré. Ṣọmọye tí káṣí fi rẹ̀ wò, ṣọmọye tó fi ra ring. I'm a big baller, béèrè lọ́wọ́ Tọ́lá. Àwọn tí mi fresh, àná ṣe pọ́nlá. Cash mi flash, wọn jẹ́ fún wọn ní gap. Owó tó ṣàn bí omi tó ń yọ bí tap. Tó bá dẹ̀ ní some cash, ó jẹ́ sọ fún cash. Kíákíá a ṣe ń sìn láì lo cash app.
Thanks for watching Yoruba Mega TV. Yoruba Mega TV, we create magic.